ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون. أحمده سبحانه وأشكره وأستغفره وأتوب إليه، وأصلي وأسلم على نبي الهدى محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó pa wá láṣẹ ìjọsìn tí a sì gbọ́dọ̀ má sìn. Òun náà ni ọba tó dá sánmà méjèèje àtilẹ̀ méjèèje. Ó wá dá òkùnkùn àti ìmọ́lẹ̀, ó dá sínú ẹ̀, tí kálukú wọn sì ń ṣiṣẹ́ lásìkò tó yẹ kí wọ́n ṣiṣẹ́, léyìí tí ń tọ́ka sí ìní agbára ọba tí ó dá àwọn nǹkan yìí. Àmì agbára ló jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, àwọn aláìgbàgbọ́ wọn kọ̀ ń pa wọn gbọ́ Ọlọ́run gbọ́, Ọlọ́run mọ́ kàwá kún wọn. Ọba náà la dúpẹ́ fún, nítorí pé òun ló fi ọ̀nà Islam fi mọ̀ wá, ó sì wá mú wa dúró lérí ẹ̀. Ó ń fún wa jẹ ní ìrọ̀rùn, ó sì ń fún wa mu ní ìrọ̀rùn, ń sì fún wa láṣọ wọ̀. Bá a bá ń ṣàárẹ̀, òun ní ń wò wá sàn. Àárẹ̀ wa tá a tún ń ṣe, tó bá já sí pé a nígbàgbọ́ síbẹ̀ pé àdọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, yóò tún máa jẹ́ sábàbí rere fún wa nù ká fi máa pa ẹ̀ṣẹ̀ wa rẹ́ àbí ká fi máa gbé ipò wa ga. Eléyìí ò tọ́ka sí nǹkan méjì, ń tọ́ka sí pé dájúdájú Ọlọ́run ọba kẹ́ wa ni.
Ọlọ́run bá sì kẹ́yàn, èyí tó pọ́nmọ èèyàn lé láyé ni kó dúpẹ́. Ọlọ́run a dúpẹ́ fún ẹ̀. Ọlọ́run kó gbọ́ ọpẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọba tí a dúpẹ́ fún yìí ni a lọ sọ́bá lọ́ba aláforíjì, pé kọ́lọ́run kó dákun. Èyí tó kéré nú ẹ̀ṣẹ̀ tí a gbà àti èyí tó tóbi, Ọlọ́run kó forí ẹ̀ jì wá pátápátá, kó wá ṣe wá lẹ́ni tí ó máa jìnnà sẹ́ṣẹ̀. A túbá lọ síwájú ẹ̀ nípa àwọn ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ tó bùkátà tútúbá ká foríjì ó tó wá. Kọ́lọ́run kó gba tútúbá ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run má jẹ́ a kú pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ọba yìí báyìí ni à ń fẹ́ pé kí ó ṣàlékún ìkẹ́ lára wa. Bá a ṣe ń rò lọ́kàn yìí, kọ́lọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀ fún wa, kó rí bẹ́ẹ̀ fún gbogbo àwọn tí wọ́n wà ní gbogbo agboolé látòkè délẹ̀. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tí Ọlọ́run ọba tó fi ránṣẹ́ gẹ́gẹ́ bí ìkẹ́ fún gbogbo ayé pátá látòkè délẹ̀. Nítorí pé òun ló wá ṣe àlàyé gbogbo ohun tí ń jẹ́sìn fún wa àti bá ṣe lo ayé táyé wọ́n fi dá. Ànábì ni. Ó sì mọ́ ní àmánà. Ó wá jẹ́ iṣẹ́ náà bó ṣe tọ́ àti bó ṣe yẹ ní òdiwọ̀n agbára tọ́lọ́run bá fún un. Ó wá fi wálẹ̀ lórí ìmọ́lẹ̀, orí ìmọ́lẹ̀ tó fi wálẹ̀ sí, bí wọ́n bá rin òru ẹ̀, ó dàbí ẹni tó rin ọ̀sán, ọ̀sán gangan ni o. Kò á sẹ́nìkan tí ó gbọ́n rí kúrò ńbẹ̀ ń pé kì í ṣe ọ̀sán, àyàfi ẹni tó ti parun nìkan. Kọ́lọ́run má kà wá kún ẹni tó parun láyé náà. Bá ṣe wá tọrọ ìkẹ́ ìgẹ̀ fún ànábì yìí, a tọrọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni rere tí wọ́n bá a sin lọ́wọ́n ọba àti tó fi kó láyé. Láì gbàgbé àwọn sàhábà, àwọn ẹni àpọ́nlé, àwọn ẹni iyì, àwọn ẹni ọlá, àwọn akin, àwọn ẹni tí wọ́n dúró ti ànábì pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run fún wọn, gbé máa ń ṣó àwà lẹ́yìn ẹ̀. Ah, Ọlọ́run dákun iṣẹ́ náà ṣe o. Gẹ́gẹ́ bá ṣe rí sí, Ọlọ́run jẹ́ kó wà bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run gan lára, kó fa àlùjánnà Firdaus, Ọlọ́run kó fi san wọ́n lẹ́san rẹ̀. Kọ́lọ́run kó ṣàlékún dáadáa àwọn ìkẹ́ wọn lálùkìyàmà. Láì gbàgbé gbogbo àwọn ẹni tí wọ́n tẹ̀lé wọn lẹ́yìn pẹ̀lú dáadáa táwọn náà ti kó sí àlùkìyàmà. Kọ́lọ́run jẹ́ kálùkìyàmà kó dáa fún ẹnì kọ̀ọ̀kan wọn àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé tàwọn ẹni tá a kà yìí báyìí. Àwa bẹ̀ Ọlọ́run ọba àlekè ọlá fúnra wa. Ọlọ́run má jẹ́ á ṣe àṣedànù. Má jẹ́ á ṣiṣẹ́ ká fi san gbèsè lálùkìyàmà. Ọlọ́run mú wa dúró lérí dáadáa ká fi kó láyé náà. Ọlọ́run má nù wá alágbára kan. Gbogbo ọpọlọ tó fún wa yìí kúrú gan. Wàláhì, ìmọ́lẹ̀ wọ Ọlọ́run bá nìkan, àánú ẹnìkan láàfi rí lò pẹ̀lú dáadáa. Ìgbàgbọ́ ọwọ́ tó nǹkan, ṣùgbọ́n àánú ẹ̀ ó fẹnú. Àánú ẹ̀ la tọrọ fún, la béèrè fún. Ọlọ́run kò ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlá àánú Ọlọ́run náà la fi tọrọ àti àìkú méjì rẹ̀ nínú ọlá àti ìdẹ̀ra àti ìjọsìn tó tọ́. Kọ́lọ́run kó kà wá kún ẹrú ẹ̀ o. Ẹrú tó nífẹ̀ẹ́ sí, tó fẹ́ràn, Ọlọ́run kó kà wá kún bẹ́ẹ̀. Lẹ́yìn eléyìí, àwọn ẹni tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí, ètò ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run fi bá ara wa sọ̀rọ̀, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ká fi máa bára wa sọ̀rọ̀, àwọn tó ṣètò ẹ̀ kalẹ̀ láwọn ọmọ bàbá wa Saifuddin Sakari Kọ́ṣe, abẹ́lọ́hùn fún wọn. Èyí tó dájú ń bẹ̀ wípé ìgbàgbọ́ kan wà fún wọn náà fi náwó yìí. Ìgbàgbọ́ náà, Ọlọ́run má bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Gbogbo ohun tí wọ́n ti wá ná lówó sẹ́yìn pátá, Ọlọ́run má náwó ìbàjẹ́ sí níbi ládàá tó fẹ́ gbà. Èyí tó kù tí wọ́n ná náà, Ọlọ́run má rò wọ́n lójú débi pé wọ́n ní, ó kí ló yẹn, àwọn ò túnṣe mọ́. Ọlọ́run dákun, wọ́n jẹ́ kán mọ́ láyé wọn, kó á ṣẹ̀kún arzikì fún wọn.
Kó ṣẹ̀kún ìgbàgbọ́ wọn, kó ṣẹ̀kún ìjẹ́ èèyàn wọn níbi àlàáfíà àti gbogbo ohun tí wọ́n fi ṣayé nírọ̀rùn, tí wọ́n fi bá ìwọ Ọlọ́run bá pẹ̀lú ìfẹ́ tó tọ́, tí wọ́n sì là kó níbi ìyà sàárè, bákan náà ìyà gbogbo kìyàmà. Ọlọ́run ṣàbà ṣe bẹ́ẹ̀ fún wọn. Lẹ́yìn eléyìí, àwọn ẹni ọlá wa, ẹni ọlá wa, àwọn olóòtú tí wọ́n ń darí gbogbo agboolé yìí, àwọn dòkítọ́rù wa, Sheikh wa Abdulrahim Sheikh Thani, tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ fi dárúkọ wọn. Ọlọ́run á bẹ̀ fún wọn ni o. Ọpọlọ kan náà ń lò náà fi ń tò ọpọlọ náà. Ọlọ́run dákun, má jẹ́ kó dàrú láéláé, jẹ́ ká fi ṣe ti Ìsìlámù títí wọ́n fi kó láyé náà. Bó ṣe wá jásí pé wọ́n ní làákàyè, wọ́n nọ́pọlọ, wọ́n sì ní ìgbàgbọ́ náà sẹ́, wọ́n sì ní àrísìkí níwọ̀nba tán fi ṣẹ̀mí ayé wọn. Ọlọ́run dákun, àwọn ọmọ wọn, jẹ́ kí wọ́n dá kán yè kán nímọ̀ jù wọ́n lọ. Ọlọ́run Ọlọ́run bá ṣe wá tọrọ fún wọn bẹ́ẹ̀, gbogbo àwọn ẹbí wọn pátá la tọrọ fún. Kọ́lọ́n kó bá wa dúró tì wọ́n. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn onímọ̀ tí wọ́n mú wá sí ètò yìí, tí wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fáwọn èèyàn. Ọlọ́run dákun, má jẹ́ kí wọ́n ṣẹ̀sìn láyé wọn. Kọ́lọ́run kó bá wa ṣàròsìkì tó péye fún wọn, kó fún wọn ní aṣọ yìí wọ̀, kó fún wọn ní ìwà iyì. Ọlọ́run jẹ́ kó fún wọn kán fi ṣẹ̀mí láyé wọn. Kọ́lọ́run kó má pa wọ́n làákàyè, kọ́lọ́run kó dúró tì wọ́n, kó ṣamọ̀nà wọn títí tálkìyámọ̀ fi dé. Ọlọ́run Ọlọ́run. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn tán mọ ojú ẹ̀rọ tí wọ́n ń to gbogbo ẹ̀ lọ́tún lọ́sì tí fi ń jókòó dáadáa, tọ́rọ̀ yìí fi ń ṣe gbọ́ fún gbogbo ayé. Ọlọ́run dákun, bá dúró tì àwọn náà, má jẹ́ ń ṣàṣetì o, má jẹ́ ń ṣe àṣerá láyé wọn, jẹ́ kọ́kàn wọn kó balẹ̀, kán rí ìsinmi, kán rí ìrọ̀rùn nínú ìgbésí ayé wọn. Aláàánú Ọlọ́run àti àìkú méjì rẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin ẹni mi ọ̀wọ́n jùlọ tí ẹ̀ ń wò wá ní wákàtí ọ̀wọ̀ tí a wà yìí, ní gbogbo àyè tí a wà láyé, mo bẹ̀ Ọlọ́run fẹ́yìn náà, ògùn tẹ́ fi ń wò wá kò ní fọ́ o. Bẹ́ẹ̀ ṣe wá fẹ́ràn wa, Ọlọ́run fẹ́ràn tìyín náà, Ọlọ́run sì dúró tẹ̀yìn náà, àánú Ọlọ́run wà pẹ̀lú yín. Àǹfààní tó péye inú tá à ń sọ yìí, Ọlọ́run jẹ́ ká rí èmi àti ẹ̀yin, kọ́lọ́run jẹ́ ká wà àlùjánnà Firdaus ní rọrùn láì jìyà láì ṣírò iṣẹ́. Wala hawla wala quwwata illa billah. Èyí tá a mú wá fún yín, òun náà ni Ọlọ́run má jẹ́ ká mọ̀ yà. Ìyà ara ọmọ èèyàn kọ̀, kódà kó já sí pé ọmọ èèyàn ń ṣiṣẹ́ tó fi jìyà sẹ́, tẹ bá náwó ìyà sí ara ẹ̀ kọ̀. Ọlọ́run ò dára yìí báyìí fún yà, ẹ̀rí kò dáa fún, kò báyà lọ. Ọlọ́mọdé ajíyà. Ìhun tá a sọ̀rọ̀ lórí ni pé kí ní àwọn oríṣi ìyà èyí tí ń bẹ nínú iná àti àwọn ta ni wọ́n jẹ́ ní ìyà náà, kọ́lọ́mọ káwà kún wọn. Ìyà náà oríṣiríṣi ni. Ó wà nínú jíjẹ múmu, ó wà nínú aṣọ ìlò, ó wà nínú kíyàn máa wò báyìí pé ìyà ni. Ọlọ́run má jẹ́ á jìyà. Kódà Ọlọ́run má jẹ́ ká jìyà láyé. Èèyàn lè ti bí ìyà ayé fi kẹ́kọ̀ọ́, fi sá fún ìyà kìyàmà. Ọlọ́run má fọ́ wa lójú o. Gbogbo ẹni tó fọ́ lójú, ohun tí mo sọ pé yé o, kì í ṣojú ìta báyìí o, ojú inú àtojú ìta, Ọlọ́run má fọ́ fún wa, má fọ́ wa lọ́kàn, ká máa fi ìfọ́nufọ́ra fi ṣẹ̀mí láyé tó tún máa rí rẹ pé òun lòun tó fi dáa jùlọ. Ìpele ìyà ni. Ọlọ́run má jẹ́ á jẹ. Àwọn oríṣi ìyà tí ń bẹ nínú náà àtàwọn ẹni tó fẹ́ jẹ ìyà náà, eré ẹ̀ la sọ̀rọ̀ sí. Àkọ́kọ́ náà ni pé ká kọ́kọ́ lọ mọ̀ wípé Ọlọ́run tó dá náà mọ ohun tó dá, tó sì dá àlìjánnà mọ ohun tó dá.
Dídá ìkéní kejì wọn sẹ́, ó fi ṣe ìdánwò fún wa. Ìgbà tó fi Ànábì wa Muhammad ránṣẹ́ sallallahu alayhi wa sallam, gbogbo nǹkan wọ̀nyí ànábì ṣàlàyé, a sì lè nímọ̀ bákan náà nínú ẹ̀. Kama wá ṣàlàyé pé ìyá náà oríṣi báyìí ni, kinní kan báyìí ní sẹ́ fáǹfààní kan ni, àmọ́ tí ó fi kún régé àwọ̀ ọbẹ̀ fúnra wa nísìn. Ó mi ká kọ́kọ́ pera sáwọn àkíyèsí kan náà lábẹ́ ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ànábì ní iná tá ń sọ̀rọ̀ nípa èyí, ó ní hujibati nar bishahawat. Iná tọ́lọ́wọ́n bá dá, gbogbo ohun tí wọ́n fi ṣe ọ̀ṣọ́ fún, tí wọ́n fi yí ká tó fi wọbẹ̀ nírọ̀rùn sẹ́, òun náà ni ohun tí kò dáa tọkàn ẹ̀ fẹ́, ọkàn ẹ̀ fẹ́, ọkàn ẹ̀ fẹ́, ọkàn ẹ̀ fẹ́. Ṣùgbọ́n àlìjánà, ohun tọ́kàn ò fẹ́, ọkàn ò fẹ́, ọkàn ò fẹ́. Lọ́ fi já sí pé ọ̀pọ̀ nǹkan lé níṣẹ́ tí kìí ṣe ọ̀làjú tó kó àbùkù báyàn, òun làwọn á rí ń pòun gangan lọ́nà. A gbọ́dọ̀ mọ kíní yẹn dájú. Ní àpèjúwe, ọba àlékè ọlá nísìnyí fẹ́ ń bẹ́ kí a bá ẹ̀mí wa jagun níbi àwọn nǹkan kan tọ́lọ́run ọba náà tó pa wá láṣẹ ń bẹ́ kí a ṣe lára ẹ̀ ní ìrun kíkí lápèjúwe. Bẹ́ẹ̀mi ẹ̀ jagun mẹ́ ẹni pọ́ ọkàn máa ń kọ̀ ń pé kó sáré máa ṣe lẹ́ẹ̀kan náà, ọkàn máa ń kọ̀. Kọ́dà ẹlòmíì gan tó tẹ̀ ti dàgbà sẹ́ àti kírun máa ń ṣòro fún un. Àmọ́ tá bá sọ fún wa wípé owó wà ń bì kan, ṣùgbọ́n ó pa àwọn èèyàn báyìí náà ó tó débẹ̀, ẹ̀dá máa nígbàgbọ́ lẹ́ẹ̀kan náà wípé a owó tí ń bẹ lọ́hùn yẹn ló ṣe pàtàkì, gbogbo àwọn èèyàn tó wà ń bí kò wúlò, èèyàn lápá tó lówó àbá pààyàn bò ṣe àtọ̀rọ̀ àforíjì, nítorí pé ẹ̀mí ńkọ́ ó fẹ́ràn owó púpọ̀ jù. Ẹ wo ṣìnà ṣíṣe bí tó gbé burú dé. Ṣe bọ́lá wọn bá sọ mí ká má ṣe ṣìnà, ọ̀fẹ́ bóbìnrin ṣàṣepọ̀ láti rí adùn fún ìṣẹ́jú mélòó, bí ìṣẹ́jú yẹn ṣe kéré tó sẹ́, èṣù ó jẹ́ kó yí ẹ ń pé ìṣẹ́jú tó kéré yẹn ń tó fẹ́ rí ń bẹ̀ bí ìgbà ń pé òòrádùn láyé ẹ̀ rí ni. Àmọ́ káraró kò gbàwẹ̀ kó ṣe kínní ẹ̀rọ èṣù ni ó ti le jù, ó lè fara mú, ó lè ṣe kínní kan. Ló fi já sí pé ẹgbẹ̀gbẹ́ àlìjánnà ṣe nǹkan ọkàn kọ, ọkàn kọ ni, ẹgbẹ̀gbẹ́ iná ńkọ́ ọkàn fẹ́, ọkàn fẹ́. Èsì máa wá gbé sínú ọpọlọ ẹ̀ pé ọkàn fẹ́, ọkàn fẹ́, ó wá lọ já sínú iná. Ṣùgbọ́n pé iná tó fẹ́ já sí yẹn sẹ́ yóò mú ẹ gbàgbé gbogbo adùn tó rí lára pé Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ò fẹ́, ó kọlù ànábì ò fẹ́, ànábì ò fẹ́, kọlù. Ọkàn mi ò wá fẹ́, kò wá fẹ́ níbi gbọ́n fẹ́ wà àlìjánnà sẹ́, kò wá fẹ́ tó gbà sára náà fi wà àlìjánnà sẹ́. Tó bá wà àlìjánnà bò ṣe, kò fẹ́ kò fẹ́ náà sẹ́, yóò padà di adùn fún ẹgbẹ́ tó bá wà àlìjánnà bò ṣe. Ló fi já sí pé èmi àti ẹ láti sìn ín lọ, tó bá jẹ́ ni tó bá wà nínú ẹni tí ń kọlọ nǹkan yẹn báyìí tẹ́lẹ̀ sẹ́, kẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan náà pé báwo lòun fẹ́ ṣe gbà tí wọ́n fi wà nínú ọ̀ràn pé ọkàn mi ò fẹ́, ọkàn mi ò fẹ́, ó fẹ́ náà ló padà wá parí ẹ̀ níbi àlìjánnà wíwọ̀. Ọkàn mi fẹ́, ọkàn mi fẹ́, ọkàn mi fẹ́ níbi ohun tọ́lọ́run bá kọ̀sẹ̀, gbìyànjú kó dé rẹ̀ mú dáadáa, èrè ó padà tibẹ̀ jáde fún wa. Nítorí pé ìyà Ọlọ́run bá ò ṣe faradà, pàápàá jùlọ iná kò ṣe faradà. Ẹ ká gbé lọ́wọ́ sàlẹ̀. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ọlọ́run ní innal ladhina kafaru bi ayatina sawfa nuslihim nara.
Ọlọ́run ní dájúdájú àwọn ẹni tí wọ́n ṣe àìgbàgbọ́ sí àwọn àyà tí àwọ Ọlọ́run ta fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n kọ̀ nípa àwọn gba Kùránì gbọ́ nígbèsè àyè títa wọn. Àìmọ́ gba Kùránì gbọ́, kí ni máa ń bí? Ihun tí máa ń bí ni wípé ohun tó bá wù mí láyé ní í ṣe, ń sì kó láyé bẹ́ẹ̀ tí nǹkan kan ò lè ṣẹlẹ̀ fọ́nfọ́kànbalẹ̀ bẹ́ẹ̀. Lẹ́fìrí pé ẹni tí ó kọ̀ sílẹ̀ ń pé òun gbáyà Kùránì gbọ́, àyè wà fún láti ṣẹbọ, láti gbé ẹbọ, láti ṣe ògùn níbi ká so fúnpá, ká so ọ́ndè yìí tó léwu yéye, ká sì máa láwọn àfọ̀ṣẹ, ká máa pọ̀fọ̀, ká máa pè lágbára, ká máa di ọ́ndè káàkiri ara kiri. Ẹlòmíì yóò fi hàn báyìí ni pàtó bá lọ wọnú àwọn iṣẹ́ kan tán, wọnú àwọn ẹgbẹ́ kan tán, wọ́n á fi ipò fi bò lójúmọ́lẹ̀ bí kíni ọmọ ibi tó fẹ́ bọ́ sí ọlọ́wọ́ jẹ́ president o. Èèyàn máa ń múra, ó ga yìí, ó dúró ṣánwó ni o ló fi débẹ̀ o. Báyìí débẹ̀ tán, wọ́n máa rí pé torí ọgbọ́n máa wo àwọn èèyàn bí eṣinṣin, bí ẹni tí ò wúlò. Bí táyé gbé bàjẹ́ dé nìyẹn. Ọmọ ọdí àwọn èèyàn máa kì ẹ́ láyà lérí ẹ̀. Àìgbàgbọ́, àìgbáyà Kùránì gbọ́, òun ló sùn ẹ̀ débẹ̀. Ǹjẹ́ fẹ́ gbọ́ náà dépò tí ó fi gbàgbọ́ pé báyìí báyìí ló fi já sí pé a gbọ́dọ̀ gbìyànjú ká wá ìwòsàn tó péye fúnra wa níbi àìsàn yìí báyìí. Àti yẹn nísìn ká wá wòsàn fún. Ọlọ́run náà tán ṣe ìgbàgbọ́ bẹ́ẹ̀ sí àyàwó ayé àti àsọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad. Ẹni pa ìgbàgbọ́ yìí ló sún wọn débẹ̀. Àìgbàgbọ́ náà ni ó sọ wípé ìrun ò já mọ́ nǹkan kan. Kọ́dà yóò sọ fún wọn gbà mí pé ká ṣẹ́gun ká ṣòro kò ní ká má ṣe mọ̀lẹ́, ká má kírun kò bá nǹkan kan jẹ́, tó sì bà nǹkan jẹ́ gan-an. Kọ́dà Ọlọ́run bá ò yáàfi ànábì ní kòtè yẹn pé ànábì tó bá lọ dán wò, gbogbo iṣẹ́ dáadáa tó ṣe sẹ́yìn tẹ́lẹ̀ rí, gbogbo ẹ̀ ni ó bàjẹ́ yányán. Ọlọ́run ò fi ṣàwàdà pẹ̀lú ànábì. Ọlọ́run ní gbogbo àwọn tó bá rìnà bẹ́ẹ̀, wọ́n wá lọ kú sérí ẹ̀. Ọlọ́run ní sawfa nuslihim nara. Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run ọba ń kọ́ á mú wọn wọná, wọ́n wọ̀ tí wọ́n lè kọ̀. Kí ló fẹ́ wá ṣẹlẹ̀ tí wọ́n bá wọ́ bùṣe? Ọlọ́run ní kullama nadijat juluduhum baddalnahum juludan ghayraha liyadhuqul adhaba. Ọlọ́run nígbà tá a bá jù wọ́n síná, iná ò sì fẹ́ bá wọn ṣàwàdà. Ehun tán fẹ́ lọ ṣe ń bẹ̀ ni pé kíná kó jó wọn yányán, kíná sì tó ju ẹsẹ̀, nǹkan ó ti ṣí ẹ́. Kì í ṣe ń pọ̀ fẹ́ wà nùná ló kú tó ní kò ní kẹ́fín pé nǹkan kan ṣe ẹ̀kọ́ o, kò sí ohun tó jọ́ o. Bí jẹ́ gbogbo ẹnikẹ́ni tí ń sọ pé bá ti kú ó ti tán, ọ̀fẹ́ gbé wa dìde, irọ́ ló pa o. Ọlọ́run ti fún wa láwọn àpèjúwe tó pọ̀ láyé wí pé tẹ́ ẹ bá kú ń gbè yín dìde. Ṣe báyìí mọye ilẹ̀ ló kú tá a rí ń pé irúgbìn ò lè hù ń bẹ̀ mọ́. Ọlọ́run wá sọ omi kalẹ̀ kó nu sánmọ̀. Ìgbà tó mi sọ̀ kalẹ̀ tíbẹ̀ di àyè tó rómi tán, gbogbo àwọn irúgbìn ibẹ̀ dìde padà. Ǹjẹ́ ò tibẹ̀ fi kẹ́kọ̀ọ́ pé ọba tó ṣe léyìí báyìí ńkọ́ o, kò tí láti gbé wọ̀ gan dìde inú sàárè tó gbà tó bá kú bùṣe. Iná tá a wí agbára ẹ̀ tàlkìyàmà ni o, puissance tó ní náà ní 70. Ọ̀kan nú ẹ̀ lèyí tá ń lò láyé tó fi magbára tí 70 náà sẹ̀. Gbìyànjú ńgbà tí ìyàwó ẹ̀ bá ń dáná gáàsì lọ́wọ́, bá ń gbé ọmọ oníka ẹ̀ sínú iná náà fún seconde 5 kó fi mọ báwo ni tàlkìyàmà ṣe rí. Mo tètè mọ́ sọnù wá sí mi púpọ̀ jù nípa ọ̀rọ̀ iná. Ọlọ́run kó kà mí kọ́ ẹni tí kọ́kọ́ lò dáadáa náà, àtàwọn ọmọ mi, àtàwọn ìyàwó mi, àtàwọn ẹbí mi látòkè délẹ̀, torí lílò náà ló ṣe pàtàkì. Ń pé tó bá fẹ́ mọ náà sẹ́, má lọ ẹnu náà direct, gbìyànjú Ihun tí iná sè jiná tí kò tí tutù lọ́kà ni, sẹ̀mọ́ ni, ìrẹsì gbígbóná ni sẹ́, bù hàùn bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà kó sì gbé sẹ́nu kò mí. Ọ sọ nǹkan míì nísinsìnyí. Ihun tí iná sè jiná nìyẹn. Ká tó wá sọ pé iná gangan tá ń lò láyé, ẹni pé àlágbára ẹ̀. Ká tó wá sọ wípé wọ́n fẹ́ wá pàtàyé pọ̀ mọ́tà kìyàmà, yóò jẹ́ soixante-dix padà. Nínú ẹ̀ náà fẹ́ ju ọmọ èèyàn sí. Wọ́n tó wá ń sọ wípé tó bá lọ gbọ́ sínú ẹ̀ gbà báyìí lẹ́ẹ̀kan náà sẹ̀, tí iná bá ń jó, tí ń dèrú, badalnahum juludan ghayraha liyazuqul adhab. Lẹ́ẹ̀kan náà ṣe àwọ̀ Ọlọ́run bá máa gèrè àwọ̀ yẹn pé àwọ̀ náà kó tún máa dìtún padà, kó tún máa pẹ̀sí tẹ̀síwájú nínú ìyà náà. Kí ló sún wọn débẹ̀? Àìgbàgbọ́. Ẹ wọ́n sàlẹ̀ ń bí àyà Suratul Bayyinah mi báyìí. Ọlọ́run ní innal ladhina kafaru min ahlil kitabi wal mushrikina fi nari jahannama khalidina fiha ulaika hum sharrul bariyah. Ọlọ́run ní innal ladhina kafaru. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n ṣe ìgbàgbọ́ min ahlil kitab, nínú àwọn ẹni tá a fún tírà tí a mọ̀ sí àwọn Yahudi àtàwọn Nasara, Jew, àwọn Christian gbogbo yẹn tí wọ́n kọ̀ ń pé àwọn ò gbà ohun tí Ànábì wa Muhammad mú wá. Wal mushrikin, àtàwọn ẹni tí wọ́n rí ń pé ó yẹ kọ́lọ́run bá tó kó lórogún, ó yẹ ká máa pe nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, ó yẹ ká máa fi àwọn kankan fi wí Ọlọ́run ọba wípé bọ́lọ́run ṣe lágbára àti ṣe owó fún yàn sẹ́, bẹ́ẹ̀ náà ni ọṣẹ dúdú gan lágbára láti ṣe sábàbí owó fún yàn. Nígbà tá a bá pa àwọn ọ̀fọ̀kọ̀ pọ̀ mọ́, á fi rọ́nà gbà. Ibẹ̀ ẹsẹ̀ o ti gbé ọṣẹ dúdú sípò Ọlọ́run ọba àtàwọn àrìmọ́lẹ̀ tá à ń rì mọ́sọ̀ káàkiri, tá a máa wá ń gbé ẹ̀mí sí ààrẹ ń pé àwọn nǹkan yẹn ló jẹ́ sábàbí ìṣọ́ fún wa tí Islam ò sì lákàlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀ṣẹ́ bọ́ ní ẹ́ finari jahannam, inú náà jahannam ló ti bá rẹ̀, khalidina fiha. Ọlọ́run ló gbónú ẹ̀ lọ́kàn ní kése tó ní jáde kó nú ẹ̀ mọ́. Rántí ayé ó tàn, àwọn ẹni tànádà tán ṣe ẹni pé wọ́n ti lọ, wọ́n ti palẹ̀, wọ́n ti lọ, wọ́n ti wà lẹ́nu èrè iṣẹ́ wọn tí wọ́n ṣe láyé. Ǹjẹ́ àwọn gbọ́dọ̀ nígbàgbọ́ pé ayé yìí báyìí ńkọ́ o, ilé iṣẹ́ ni, ọ̀run náà nílé èrè. Ṣe dáadáa láyé náà. Ọ̀sá ń gbọ́ bá ṣe ń kà á, àṣà lè purọ́ fún ẹ. Àyà Kùránì Musa ń kà á nísìn. Àyà àkọ́kọ́ yẹn Suratu Nisa. Èkejì yìí báyìí ńkọ́ mo kà nísìn Suratul Bayyina. Suratu Nisa bá mọ̀ ọ́n, Suratul Bayyina bí bọ́sì sàlẹ̀ gbogbo. Má fi iná ṣeré o. Ẹ o, má dán o. Iná ìṣẹ́gbẹ́ o. Ọba tó dáná gan mọ ohun tó dá. Ẹ̀dá ní ṣe bí ẹni tí ò mọ̀ náà, tó sì já sí pé ó mọ̀ dáadáa, ń ṣe bí ẹni tí ò mọ̀ ni. Gbìyànjú ohun tí mo sọ yìí kó tíra yẹ̀ wò nínú ìgbésí ayé ẹ̀ kó fi mọ̀ pé iná ò ṣe fi ṣàwàdà, kí ló yẹ kó ṣe. Kọ́lọ́n kó là wá níbi ìyà iná, aláàánú Ọlọ́run àti àìkú méjì rẹ̀. Wa sallallahu wa sallam wa bariki ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Mo ń bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. والصلاة والسلام الأتمان الأكملان على نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين، ثم أما بعد. A dúpẹ́ fún Ọlọ́run ọba wa.
Ọba tí àánú ẹ̀ tó pọ̀ ní orí wa, ọba náà sì fẹ́ràn wa púpọ̀. Lára àmì ìfẹ́ tó ní sí wa ní Al-Qur'an tó fi rán Ànábì wa Muhammad sí gbogbo ayé pátá láti fi wá ṣe àlàyé báwo ni ó ṣe yẹ kí a ṣẹ̀mí láyé náà tá fi lọ bá Ọlọ́run ọba náà ní àlejò. Àmì ìfẹ́ ńlá ni. Kọ́lọ́mù má ṣe wá lẹ́ni tí ó kọ̀yìn sí Al-Qur'an, kọ́lọ́mù ṣe wá lẹ́ni tí ó kọjú mọ́, nítorí pé oore wà ń bẹ púpọ̀ jù. Ọba yìí báyìí ó dédé màmá ṣànábì lẹ́ṣà kó jẹ́ òjíṣẹ́. Ó wá dédé màmá ó ṣàwọn ẹni rí tọ́kàn wọn mọ́, ó ṣàwọn lẹ́ṣà fún ànábì kí Islam lè bá fi débi tó yẹ kí ó dé ni. Ìkẹ́ Ọlọ́run tó dájú ni. Kọ́lọ́run má ṣe wá ní aláìmoore ẹ̀dá. Ọlọ́run yìí à ń fẹ́ lọ́dọ̀ ẹ̀ ń pé kí ó bá kí ànábì ní ìkẹ́ tó pọ̀, kó sì bá kí àwọn ará ilé ẹ̀ náà bẹ́ẹ̀ láwọn ẹni rere tán sí náà bá pọ̀lẹ́ àtàwọn sàhábà náà tó fi délé wọn, torí ẹni rere ni wọ́n, eré wọn òun ló wà nílẹ̀ lẹ́nu làwọn rí i. Kọ́lọ́n já mọ́ lóore ká sì tẹ̀lé tán kábí kó láyé náà. Ẹ̀rí ń pé láti àwòrọ̀ tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nísìn, a fi nǹkan méjì fi sọ̀rọ̀ fúnra wa tó kọjá Al-Qur'an. Al-Qur'an irọ́ kan sì sínú ẹ̀. Bó ti já sí pẹ̀rọ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam pé ànábì parọ́, ó lè rí, ó sì lè gbọ́. Kọ́lọ́n kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wájú báyìí lọ. Nínú ọ̀rọ̀ tá a sọ sẹ́yìn tẹ́lẹ̀ rí, òun náà ni pé ìṣe kèfèrí, ìṣẹbọ, ẹ máa mú yàn wọ̀ náà, ẹ sì máa ń sọ ní di ẹni tí ó máa jẹ ìyà gbére tí ó ní jáde kó nu ẹ̀ mọ́. Allahu Akbar. Ọlọ́mọdé ajíyà o. Ìwọ gan fún rẹ kọ́kọ́ wò ná. Ìṣe kèfèrí, ìṣe náà, ìṣẹbọ, ìwọ náà. Ǹjẹ́ wọ́n lágbára kan náà? Kọ́kọ́ wò ná bí kí ni wọ́n sọ sún ẹ dédìí ẹbọ ṣíṣe, kí ló jẹ́ kó máa ṣe kèfèrí? Wá ohun tó fẹ́ pàdánù kó lọ kó rẹ̀ sí. Kò sí ohun tó dáa fún ẹ tó dáa ní o fún nǹkan tí mo sọ yìí pé wasari'u ila maghfiratin min rabbikum wa jannatin arduha samawati wal ard u'iddat lil muttaqin. Bí mo ṣe ń sọ̀rọ̀ tó ń gbọ́ mi yìí báyìí sẹ́, gbìyànjú lẹ́ẹ̀kan náà kó ronú pìwàdà. Wàláhi thumma billahi alladhi la ilaha illa huwa. Ìṣẹ́bọ, ìṣe kèfèrí, ogun, wàláhi kò lè sún ẹ mọ́ bí eré tó fi kó láyé. Mo fi Ọlọ́run bá búra fún ẹ. Kò lè sún ẹ débi eré tí ẹ ló le jù. Kí ló le jù? Tẹ́bọ̀ ìbòrìṣà ó le gan. Gbìyànjú kókó nú ẹ pátápátá. Kọ́lọ́n kò mọ́ káwá kún wọn. Kọ́ wá wo nísìnyí pé gbogbo àsìkò tó fi ṣe oògùn tó ṣẹbọ, tó rántí fi gún ọlọ́ aṣọ fòṣà, gbé aṣọ aláṣọ ní eégún ṣe kinní kan lòrìṣà ń dàbora bẹ́ẹ̀ tí máa ń sọ. Kí ni ohun tó fi rí? Kí ló kí o kó gbogbo ayé yọ ni? Ó rí pé ohun tó kójọ gan tó nǹkan, gbogbo ohun tó fi rà. Wa mal hayatu dunya fil akhirati illa qalil. Ọlọ́run ní ayé lẹ́gbẹ̀ẹ́ alkiyama, ìgbádùn wo ni? Qalil. Ìgbádùn ayé kéré gan sálkiyama. Gbogbo ohun tó fẹ́ rí nígbádùn pátá lábàrá gbọ̀ngùn ẹbọ nǹkan kan, Ó wẹ́ gan níbi ìgbádùn alkiyama. Ọ̀yá fògùn lẹ̀ nísìn, kò fẹ́ bọ́lẹ̀ nísìn, kò fẹ́ ìgbàgbọ́ lẹ̀ nísìn, kò mú gbàgbọ́ dání, kó wá wọ̀rà tọ́lọ́wọ́n dà pọ̀ lọ ẹ̀. Gbogbo ohun tó ń sáré lẹ́yìn yìí báyìí ṣe tó ń lá ògùn tó ń ṣe kinní kan gbé ògùn lọ ní ibi òkun gbogbo ẹ̀ gbalagbà lásẹ̀. Ó rí i pé ní rọrùn ló padà rí ohun tó ń fẹ́ tó ń rí náà padà rí ní rọrùn látọ̀dọ̀ Ọlọ́run ọba tọ́kì wọn sì balẹ̀ lérí ẹ̀. Èyí ń jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́kejì, alkibir, ṣẹ́rí ìgbéraga, pàápàá jùlọ ìkọtọlọ́hun sílẹ̀ pé wọn ò gbàtọ̀lọ́hun bá ṣẹ́ tó ń ṣe ìgbéraga. Ní máa mú ni wọná, ń sọ ní dọmọ náà, torí ìgbéraga yẹn ni ò ní jẹ́ kó lè sin lọ́hùn. Ó máa rí rẹ̀ ń po jẹ́ nǹkan kan ni. Tọ́bọ̀ wá di ń pé àwọn ẹni Ọlọ́run kan bá wá ń sọ̀rọ̀ fún ẹ pé aláàjì, irun tẹ́ ń ṣe yìí ò mọ̀ dáa, irun tẹ́ kọ̀ sílẹ̀ tẹ́ kí yìí, zaka tẹ́ sọ́npẹ́ yọ yìí báyìí sẹ́, ọmọ wa wọ́n pé àwọn ta ní ń sọ̀rọ̀ fún yàn, owó tán bí lógun títí wa, ìbáwọ̀ la gbéyà tiẹ̀ wálé ọkọ. Problem náà kọ́ nìyẹn. Ó gbéyẹ̀ wálé ọkọ, ọ sọ̀rọ̀ Ọlọ́run tó ń rẹ̀ ń pé kò gbéyẹ̀ wálé ọkọ fún ẹ. Ọ̀rọ̀ tó sọ yẹn lọ fẹ́ gbà ló ní àbí tó à ń pé ó gbéyẹ̀ wálé ọkọ lọ fẹ́ mú dání, ẹni pé kí ni ọ̀nà gbéraga ni. Kọ́lọ́n kò ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan. Ọlọ́run ní innal ladhina yastakbiruna an ibadati sayadkhuluna jahannama dakhirin. Ọlọ́run ní gbogbo àwọn ẹnikẹ́ni tí bá ń gapá tí ń ṣe ìgbéraga síbi ìjọsìn fáwọn Ọlọ́run tán náwọn fẹ́ sí àwọn Ọlọ́run, wọ́n bò ná jahannam lẹ́ni yẹpẹrẹ yẹn lásán. Ọlọ́run yẹ̀yẹ́ jahannama náà sọ dakhirin, tẹ́ńpẹ́ àyè sí lọ́wọ́n ọba ẹ̀sẹ̀ ìgbéraga ló sún ẹ débẹ̀. Àwa níbi táwọn gbé pé Ọlọ́run ọba dé ó tó àwọn pọ̀ Ọlọ́run títí àwọn òrí ń pọ̀ Ọlọ́run dá wọn lóhùn káwọn mú nǹkan míì múkùmù ọ̀pọ̀ nù ṣe sí wa. Káyọ̀ kónú ẹ̀ kọ́lọ́ mọ́ ṣe wá ní ọmọ náà. Nínú àmì ìgbéraga náà sẹ́, òun ló kó bá Abu Lahabi ńjọ́ kìíní àná òun àti ìyàwó ẹ̀, tó wá fojú kékeré fi fo ànábì pé eléyìí alihada jama'atana, ṣé bí agbọ́ Ọlọ́run gbọ́ káfò ṣálẹ̀ yìí lọ wá pè wá síbi kó àjọ síbi ìwọ yìí báyìí. Tabbalaka sa'iral yawm, ànábì kò ní dá fún ẹ gbogbo ọjọ́ òní. Ẹni tó rí ìránṣẹ́ ọba fín ni ọba ló ní fín, Ọlọ́run wá gbéjà ànábì jà ní tabbat yada abi lahabin wa tab. Ọwọ́ kan ló náà, Ọlọ́run wá ní ọwọ́ ẹ̀ méjèèjì ni kó ṣòfò kó parun kó má wúlò fún láyé ẹ̀ mọ́. Gbogbo ohun tó wá gbógúlé lówó léyìí tí ń jẹ́ káwa náà máa sọ̀sọ̀ pé sọ lónìí táwọn náà máa olú àmì súnà náà ṣe mẹ́ẹ̀. Ọlọ́run má dé fún wa o. Ọlọ́run náwó náà kò ní wúlò fún, ó sì tún wọnú náà. Tọ́wọ́ wá wọnú náà, ṣe mọ̀, a bá gé igi mọ̀ àbí igi ọ̀pẹ tá a bá gé ìbùṣe, ìwọ̀n táwọn ẹni tí wọ́n ń gún ọ̀pẹ fún máa ń gún ọ̀pẹ yẹn, ṣe máa ń pàrà kìíní àti yọ bó ṣe wá yìí yẹn sẹ́, òun ni wọ́n fi so wọ́n lọ́rùn fi jù wọ́n sínú náà. Fi jidiha hablum min masad. Ìyàwó ẹ̀ wọ́n wá yọ sẹ́yìn. Kí ló sún wọn débẹ̀? Ìgbéraga. Ìgbéraga ta ló wà mẹ́? Tó bá ṣe má ṣe máa rántí pé ìyà Ọlọ́run ọba kan dúró di ẹnu náà tó fẹ́ jẹ. Ìgbéraga ò dáa. Gbogbo oríṣi ìyówù ìgbéraga tó lè wà láyé kò dáa.
Kọ́lọ́n jẹ́ kí a rí àwọn ẹni rí pè mára, ká kún wọn pèsè gbẹ̀, ká lè bá fi rọ́nà gbà ní gbèsè ayé. Ọjọ́ ẹlẹ́kejì. Ẹ̀kẹta, látẹnu Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, a máa jù síra wọn tó lásìkò náà ti fẹ́ bùṣe. Ànábì ní àwọn èèyàn mẹ́ta kan wà tó já sí pé àwọn èèyàn mẹ́ta yìí ńkọ́, àwọn ni wọ́n kọ́kọ́ fi kó ní alkiyama, wọ́n sì wòṣe wọ́n jù wọ́n sínú náà. Ọlọ́run má jẹ́ á jẹ́ kan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá gbọ́rọ̀ yìí báyìí sẹ́, gbìyànjú kó gbé sáré kó wọn rẹ̀ wò lẹ́ẹ̀kan náà pé ǹjẹ́ wà nù kan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá wà nù wọn sẹ́, tó bá síwájú Ọlọ́run kò jáwọ́ kó lẹ̀kùn tuntun bá wà ṣíṣí lẹ̀. Ó ní inna Allaha yaghfiru dhunuba jami'a. Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá òun forí ẹ̀ jì kó sì tún rẹ̀ ṣe, torí òmùgà tó kó láyé náà. Ẹni àkọ́kọ́, wọ́n ní rajulun ustushhida fa utiya bihi fa arrafahu ni'amahu fa arafaha. Wọ́n ní òun ni ọmọdékùnrin kan tó já sí pé Ọlọ́run ọba ó kẹ́ pọ̀lú wípé kó jagun sí ojú ọ̀nà tọ́lọ́run ọba, ó wá kúkú ṣàhídì wọ́n pa. Mékì náà ó le díẹ̀. Ọlọ́run wá jẹ́ kó mọ̀ pé òun Ọlọ́run ọba kẹ́ púpọ̀ jù lórí wípé ọmọ pé yẹn máa ń jagun sójú ọ̀nà tọ́lọ́run ọba ni. Òun náà rí pé ìkẹni lóòótọ́. Tó ẹnikẹ́ni kọ́ ń gbọ́ fẹ́ gbé rẹ̀ jókòó gun yá gẹ́ẹ̀, tí n bá kú mo kú, tí n bá pa ẹ́ mo pa ẹ́. Àhá, iṣẹ́ kékeré kọ́, ta ló fẹ́ kú? Naam. Qal fama amilta fiha. Ìkẹ́ tí mo ṣe fún ẹ yìí tó fi mọ̀ pé kíyàn jagun kú ikú ṣẹ̀hídì ó dáa. Kí ló fi kẹ̀kẹ́ náà fi ṣe? Yẹ́ máa wá fèsì. Ó ní qataltu fika hatta istushhidtu. Mo jagun sí ojú ọ̀nà èrè Ọlọ́run ọba ní títí mo fi kú ṣàhídì. Kì í ṣe fún nǹkan méjì. Qal, wọ́n máa wá sọ báyìí, kadhabta, irọ́ ló wọ̀n pa. Tó fi já sí pé gbogbo ohun tá a bá sọ Ọlọ́run mọ̀ wá, Ọlọ́run mọ̀ ọ̀rọ̀ yàtọ̀ sí èyí tí í ṣe irọ́ nú ẹ̀. Nǹkan mi wà, wọ́n máa sọ pé irọ́ ni, kì í sì ṣe irọ́. Nǹkan mi wà sọ pé òdodo ni, irọ́ sì ni. Walakinnaka qatalta li an yuqalu jari'un. Ihun tó jagun fún kọ̀kọ́ já wípé káyé lè bá a fi sọ pé, ah, lágbájá, akínni, Akíntọ́lá ni òun. Ààrẹ o, tó bá rí pé ó dúró lójú ogun bá gbé ọkùnrin dúró, ẹ̀mí tiẹ̀ náà nìyẹn pẹ̀lú nǹkan náà tó ṣe. Faqad qil, Ọlọ́run máa wá fèsì pé tó, ehun tó ṣiṣẹ́ nítorí ẹ̀, wọ́n ti sọ fún ẹ̀hun tó kó láyé. Ẹ̀san tó fẹ́ gbà nìkan sọ, wọ́n ti sọ. Wọ́n ti fún lẹ́jọ́ nìyẹn o. Thumma umira bihi fasuhiba ala wajhihi hatta ulqiya fin nar. Wọ́n wá pàṣẹ nísìn wípé ká da ojú ẹ̀ bolẹ̀. Ẹ̀wò, ìyá, ẹni tó kú ṣẹ̀yídí. Ká da ojú ẹ̀ bolẹ̀. Ká máa wá wọ bẹ́ẹ̀ títí ká fi jù sínú náà. Kí ni nǹkan tó ṣe wò? Ọ̀rọ̀ kan níbẹ̀, ọ̀rọ̀ ẹ̀mí, àníyàn. Báníyàn ṣe kéré tó yẹn, ẹ wo iṣẹ́ ńlá tó ṣe, ó sì bà gbogbo ẹ̀ jẹ́. Ló fi já sí pé ká máa yẹ ọkàn wa wò ní gbogbo ìgbà fún ṣe tí ó bá rí pé èèyàn bá ti ń yìn ẹ́ báyìí sẹ́, jẹ́ kó nǹkan kó máa kọ́ lẹ́ẹ̀kan náà. Gbogbo ẹnikẹ́ni tó bá wá rí rẹ̀ pé wọ́n ń yìn òun, sì ń kórìíra ẹ̀yìn náà sẹ́, kó máa dúpẹ́ fọ́lọ́run Ọba. Òun kórìíra rẹ̀, ogun tòun sì ń pọ́nlé lórí, inú tòun ò máa dùn, kó dúpẹ́. Àmọ́ wọ́n yìn ẹ́, inú ẹ̀ wá ń dùn, wọ́n náà wá ń gara, attention, nǹkan tí ń ṣe ẹ́. O ti ń pèlò iná kalẹ̀, kọ́lọ́mọdé òwò. Òun ló pọ̀ láyé lónìí.
Kọ́lọ́n kó là wá, kó là wá gbé à ọ̀yà onígbàgbọ́ o, òsùn obìnrin láyé rí, ah no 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 no, the courage wọ́n gan ní kinní kan tí wọ́n náà wá ń rí inú ẹ̀mí ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti ń gbalada o, wọ́n ti ń gbẹ̀san o, ah òmu ti rí, no no no, ẹ̀hẹ́ o, ìǹtẹ̀kúrà wàláì ìǹtẹ̀ wàláì. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ọ̀rọ̀ kìámà lé ìwọlé sí àárín ẹ̀pọ̀n mọ́ ìwádìí Ọlọ́run náà wà láwájá gbogbo ohun tó ṣe ó ti tán. Wọ́n ti sọ fún ẹ láyé àwọn tí wọ́n ń fojú àbùkù ẹ̀yàn lásán fi wò láyé níbi àwọn ẹ̀ṣẹ̀ kan tó rí ń pó lágbára lára wọn tán sì mọ̀ wá lọ́lọ́wọ́n bá àwọn lẹ́ni ìkẹlẹ́ nìkan àmọ́ lọ́n tiwọn bó lọ́ fẹ́ gbà ló fi já sí pé tó bá ti ń rí pé wọ́n yìn ẹ́ láyé lérí iṣẹ́ kan tọ́lọ́wọ́n bá fẹ́ kó ṣe fóun tínú ẹ̀ bá ń dùn mọ́ bí nǹkan ti ń ṣe ẹ́ o, nǹkan ṣe ẹ́ o, kọ́lọ́mọ jẹ́ àṣàṣe dànù. Ẹni lẹ́kẹ̀jì wà rajulun ta'allama al-ilma wa 'allamahu wa qara'a al-Qur'ana. Ẹni kejì lọ́kùnrin kan tó ṣe ká ní pé ó ké mọ̀, ó wá ìmọ̀ dáadáa, Ọlọ́run sì fún mọ̀, ó tún wá ń fi ìmọ̀ náà fi mọ̀ àwọn èèyàn. Bákan náà ńkọ́, ó ka Kùránù dáadáa láyé lẹ́yìn tó kọ́ bùṣe, ó tún kọ́ àwọn èèyàn. Fa utiya bihi fa arrafahu ni'amahu fa arafaha. Ọ wá mú wọn wá síwájú ọba tó mẹjọ dá tí ó máa bù ṣíṣe ò lè ṣe. Ọba náà wá fi yé ń pé ṣó máa ń pé kíkọ́ tó kọ́ mọ̀ láyé, àánú èmi Ọlọ́run ìkẹ́ mi ni, tó fi mọ̀ ìkẹ́ mi ni, tó fi ń kọ́yàn ìkẹ́ mi ni, Kùránù gan ìkẹ́ èmi Ọlọ́run bá ní bẹ́ẹ̀ ni ìkẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ni, yóò jẹ́wọ́ bẹ́ẹ̀. Qal, wọ́n mọ̀ wá sọ fama amilta fiha, kí ló wá ṣe pẹ̀lú ẹ̀wọ̀n iṣẹ́, kí ló ṣe pẹ̀lú àwọn kàtà wí? Qal ta'allamtu al-ilma wa 'allamtuhu, yóò sọ bí kí ni òun kọ́ mímọ̀ òun sì fi mọ̀yàn lóòótọ́. Wa qara'tu fika al-Qur'an, mo sì á ka Qur'an nítorí rẹ̀ Ọlọ́run. Qal, ọba mímọ́ afis báyìí kadhabta, irọ́ ló pa, òpùrọ́ èèyàn nìyẹn. Walakinnaka ta'allamta al-ilma liyuqal, ṣùgbọ́n dé ohun tó tàtàrí ẹ̀ fi kọ́ mọ̀, tó fi kọ́yàn, tó fi kọ́ Qur'an, tó fi kọ́yàn láyé kò kọjá mi kán lè bá sọ báyìí fún ẹ wí pé alimun, a ọmọ tí ń lọ yẹn wallahi onímọ̀, tó bá ń gbọ́ kútùbà ẹ̀ báyìí sẹ́, eré ó sì mọ wú ni mọ̀ ń pè náà, a ń sọ nǹkan lẹ́nu, ihun tí ń bì lẹ́nu ìmọ̀ ni wọ́n ṣe ń sọ wọn náà rí gbà náà, akọni, àṣekínní kan ni kíkọ́ ni mímọ́. Gbogbo tó ń sọ ìṣó sí fura sí tínú ẹ̀ ń dùn lérí ẹ̀ tó rí pé eré ọ̀nà ló wà. Nǹkan tí ń bàjẹ́ o, nǹkan tí ń bàjẹ́ o, tán bá ń kí ẹ lérí ẹ̀ kó mọ sọ pé kán ti pa òun, wọ́n ti gé òun lérí láì gbọ́n bẹ̀ dání, òun ló pọ̀ láyé lẹ́nu. Ah, bàbá sì ta Yorùbá iṣẹ́ ń pé mọ́ lọ nísinsìnyí náà mọ́ dùn pé náà máa ń pè ní felicitation bọ́ lọ́wọ́ pé náà yóò máa rẹ́rìn láti inú. Iṣẹ́ tí ń bàjẹ́, iṣẹ́ tí ń bàjẹ́. Ọlọ́run ní ohun tó tàtàrí ẹ̀ fi òun nìyẹn. Wa qara'ta al-Qur'an liyuqal huwa qari'un, ó sì wá ka Qur'an kálíbà ní lágbájá, ayé o, àwọn ọmọ Qur'an kan mẹ́tìrìsì ẹ̀, ayé o, ó ní ìjáza lọ́wọ́, ó dá lójú fúrẹ́fúrẹ́, àníyàn tiẹ̀ náà nìyẹn. Faqad qil, Ọlọ́run wa ní ohun tó dà láníyàn nú ẹ̀mí tó fi ń ṣe àwọn nǹkan tá a wí báyìí nǹkan wọ́n ti sọ fún ẹ láyé, ṣíbí ohun tó bùkátà ni wọ́n ti sọ. Summa umira bihi, Ọlọ́run wa pa àwọn màláíkà láṣẹ, ń gbé ẹgbàá mú, fasuhiba ala wajhihi, wọ́n wá dojú ẹ̀ bọ̀lẹ̀ báyìí, hatta ulqiya fin nar, títí wọ́n fi jù sínú náà. Jẹ́ ní kejì, Ọlọ́run má jẹ́ ká Qur'an ká fi jìyà, Ọlọ́run má jẹ́ ká Qur'an ká fi wọ̀ náà, Ọlọ́run má jẹ́ ká mímọ̀ ká fi dèrò iná. Ọlọ́run Ọlọ́run tẹ̀ mí jẹ́ dákun ẹ̀kọ́ lélẹ́yìí báyìí, èmi àti yẹn ká mú dání, ká mọ ṣọ́ra wá pípọ̀ jù níbi àwọn kan yìí báyìí. Èwo ń ti ná pẹ̀lú pé mo ka Qur'an, èwo ń ti ná pẹ̀lú pé mo kọ́ mímọ̀, ìmọ̀ mi ò wúlò fún mi mọ́ látara nǹkan kékeré kan. Kí ni nǹkan kékeré náà? Ah, olùmọ̀ ni òun, ọ̀tán ọ̀tán. Ah, olùka Qur'an ni òun, ọ̀tán. Olùjagun onígboyà ni òun, ọ̀tán. Gbogbo iṣẹ́ tó ṣe wàhálà ṣe ó sì bàjẹ́, ó sọ̀dọ̀ mọ́ náà. Ẹnì kẹta, wa rajulun Wasa Allahu alayhi. Ọkùnrin ẹlẹ́kẹta náà lẹni tọ́lọ́run tó fún ní ìgbà yẹn nínú ọlá, ó náwó dáadáa, Ọlọ́run kẹ́ ìkẹ́ náà ń wà lọ́dọ̀ òun náà mọ̀ ń pọ́ Ọlọ́run kẹ́hùn. Kò ṣe àwọn tó wà ní àẹ̀mí olówó ìmọ̀ ń polówó ni mí, àwọn onímọ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Olówó mọ̀ ń polówó lòun, olùmọ̀gán mọ̀ ń polúmọ̀ lòun, níwọ̀n bá àwọn tọ́lọ́run bá ṣe ń gbà nǹkan kan wà lára mi. Wa atahu min asnafil mal kullihi, Ọlọ́run wá fún ní àwọn oríṣiríṣi owó gbára àwọn nǹkan pípọ̀, ó nílẹ̀, ó ní mọ́tò rẹpẹtẹ, ó ní àwọn ọ̀pẹ tí ó gbìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn nǹkan owó tí wọ́n fi lọ́kàn balẹ̀ láyé náà. Fa utiya bihi, Ọlọ́run wà nìkan mú wa, fa arrafahu ni'amahu fa arrafaha, Ọlọ́run wà fi yé ń gbé lábájá wọn lábájá gbogbo ohun tó kóyọ lárúzìkí láyé ìbáyé mi ní àbí wọ́n ní ìwọ Ọlọ́run ní kẹ́ẹ̀mọ̀ ní wọ́n ló ṣe fún mi, ló jẹ́wọ́ bẹ́ẹ̀. Qal fama amilta fiha, ìkẹ́ tí mo ṣe fún ẹ náà báwo ló ṣe gbà, kí ló fi ṣe? Yóò máa wá fèsì pé ma taraktu min sabilin tuhibbu an yunfiqa fiha illa anfaqtu fiha lak. Kò síbi náà láyé láwọn ọ̀nà tó nífẹ̀ẹ́ sí ń pé kíyàn náwó sí tí mi náwó síbẹ̀, nítorí èèyàn méjì kọ́ o, nítorí ìwọ Ọlọ́run ọba ni. Qal, Ọlọ́run máa wá sọ báyìí bí kadhabta, irọ́ ló pa, walakinnaka, ṣùgbọ́n ìwọ yìí táwọn wájú ayé fa'alta, ó ṣeun tó ṣe yẹn níbi gbogbo tó ná sọ́tún sósì nǹkan kan ní qal, kán lè bá a fi sọ báyìí fún ẹbí kíni huwa jawadun. Ah, aláyé yẹn máa ń ná owó wáyé báyìí mọ́tò owó ni ẹ̀hẹ́ o nígbà fìdí ní wáyé. Wa qad qil, Ọlọ́run wà ní tí wọ́n ti sọ fún ẹ láyé ní gbogbo owó tó ná yẹn sẹ́hun tó bùkátà lọ́dọ̀ ẹ̀dá ọ̀kọjá mẹ́kan sọ mí lábájá náwó náwó ni wọ́n ti sọ gbogbo tó ń sọ fún ẹ náwó náwó ni. Gbogbo owó tó ná mọ́sáàsì tó kọ́, ilé kí ó tó kọ́, gbogbo nǹkan lọ́wọ́ tó ṣe pátápátá, gbólóhùn kan bàjẹ́ pé náwó náwó ni. Thumma umira bihi, wọ́n wá pàṣẹ fáwọn màláíkà ń gbọ́yá, fasuhiba ala wajhihi thumma ulqiya fin nar, wọ́n dojú ẹ̀ bolẹ̀ ó dìnnà. Jama, gbogbo kìíní ìbá ẹsẹ̀ pé àrùn ńlá kan ní tó wà láwùjọ wa lẹ́nu mẹ́tẹ̀ẹ̀ta, àfáà mórí bọ́nú ẹ̀, olówó mórí bọ́nú ẹ̀, akínyìn mórí bọ́nú ẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta èèyàn kan lè wá kójọ, ẹni tó kó mẹ́ta jọ kìkì táyì kẹ́ni kó wá sa gbogbo agbádá fún àwọn ìkẹyìn ńkọ́, kó wá yá sí pé kíni lásán lásán ló bọ́ sí, kò rí nǹkan kan gbà níwájú Ọlọ́run. Inú ná, onáwó wọná, ó ka Kùránì wọná, onígboyàwó wọná, ẹ pé kò kú tó. Jama, ǹjẹ́ ìyá aná fáwọn tó ń sábàbí ẹ̀ òun nìyẹn. Àsìkò náà ó ti lọ, àsìkò náà kò sí ńlẹ̀ mọ́. Aṣọ wo laṣọ àwọn náà? Kí náà fẹ́ mú ń bẹ̀? Omi ìwọ̀nyún ẹ̀jẹ̀ gbé tó máa jọ àwọn èèyàn sínú náà bù ṣe, ohun tó máa jómi wọn ń bẹ̀ ni pé ohun tó bá ń jẹ́ lára wọn ní ọyún ẹ̀jẹ̀ náà máa ha báyìí náà máa fún wọn mu tí ò sì gbọ́dọ̀ kàn bóun fẹ́ mu. Omi tó fẹ́ jómi tó fẹ́ máa mu níbẹ̀ náà ní omi tó bá dín pé wàhálà bá dé bá wọn, tó bá ní ẹ fún wa lómi, tó bá gbómi náà fún pé ẹgbà kẹmu báyìí sẹ́, tó bá gbómi náà sẹ́nu yóò sì yan ojú wọn lẹ́ẹ̀kan náà, táwọn ojú ò máa ṣíbọ́ sínú omi. Èṣù òjò bí sọ sharab, Ọlọ́run ní ààyè ló fi burú jù nǹkan tó yẹ kíyàn mú láyé. Kí ló fà tó fi ṣiṣẹ́ bẹ́ẹ̀? Ọba wa mú mi náà bù ṣe, tó bá dénú ẹ̀ lọ́hùn, fásokò má an hamiman, ọ̀gbọ́dọ̀ sọ pé ó mú un torí pòǹgbẹ náà ti débi pé ọ̀gbọ́dọ̀ mọ́ mu. Tó bá wá mú sínú kọ́, faqata am'ahum, omi náà bá bọ́ sínú, yóò máa gé ìfúnnu wọn, yóò máa gé ìfúnnu wọn. Kí ló sún ẹ débẹ̀? Táfi kásẹ̀ kó lẹ̀. Kò sí ẹ̀ṣẹ̀ tí yóò lè tara ẹ̀ fi wọná tó bá wù Ọlọ́run ọba, tí kò sì ní nípa bò sí kan wà mẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ ní kò mọ̀ sá fún láyé. Wà nù kìíní mi, walladhina idha fa'alu fahishatan aw zalamu anfusahum dhakarullaha fastaghfaru li dhunubihim wa man yaghfiru dhunuba illa Allah wa lam yusirru ala ma fa'alu wa hum ya'lamun. Wà nù àwọn tó ṣe ká ní kíni tó bá ṣe ohun tí ò dá láyé, tó ṣe aburú kan, ó ṣe ṣìnà, ó jalè, ó mutí, ó ṣe kíní kan, gbogbo àbòsí ló ṣe.
Dhakarullah, ma ṣe wà náà tó máa rántí Ọlọ́run wàlẹ́ kan, fastaghfiru dhunubihim, tó sì mọ̀ tọrọ àforíjì. Mọ̀dá ibi kí ni kò sẹ́nìkan tí ń gbà àforíjì ẹ̀dá illallah. Má wàá jẹ́ni tí ó máa le koko lérí ẹ̀ṣẹ̀ tó máa tẹ̀síwájú lérí ẹ̀, kómi yóò gbẹ́ṣẹ̀ náà bá ṣe lè kéré tó, má fòbí tí ní ẹ̀ kó máa tẹ̀síwájú lérí ẹ̀. Ó lè wọ́n náà pẹ̀lú ẹ̀ o tẹ̀bọ̀ lọ́wájú. Ìdán túbú ilallahi jami'an ayyuhal mu'minun. Jẹ́ ìtẹ̀jẹ́ mùmínì nǹkan bá síwájú Ọlọ́run ọba. Àwọn tó bá jọmọ ìyá wa tó wà nínú àṣìṣe, dákun, yẹ ká ṣàánú wa, ká ní gbólóhùn rẹ̀ pẹ̀lú wọn. Láfa nàfà lè ṣiṣẹ́, imam ó lè ṣiṣẹ́, olówó lè ṣiṣẹ́, president lè ṣiṣẹ́, ká sọ̀rọ̀ tó dá fún wọn. Àwọn eléré burúkú ni wọn, olóṣì ni wọn, àfa lásán tí onímọ̀ kankan kò ṣe kìíní kan, má sọ bẹ́ẹ̀. Imam lásán, kí ni wọn náà jẹ́? Àwọn president náà burúkú ni, má sọ bẹ́ẹ̀ mọ́. Imam náà yẹ gbajàgba ni, olówó náà eléré burúkú ni, má sọ bẹ́ẹ̀ mọ́, padà sẹ́yìn. Tó bá rí àṣìṣe tẹ súnmọ́, faqula lahu qawlan layyinan la'allahu yatadhakkaru. Kọ́kọ́ mbẹ́ ìdọ́lọ́n sọ fún Musa, wọ̀lá àbúrò ẹ̀kọ́ sọ fún Fir'aun, ọ̀rọ̀ rẹ ní kò sọ̀rọ̀ tó tutù. Kọ́lọ́n kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ò ní fi wálẹ̀, iná kò ní tọ́ sí wa. Ọ̀rọ̀ náà ó kẹnu fẹ̀ gan, a lè máa lọ síwájú, a kàn ṣe níwọ̀n bá àwọn bá ṣókí náà bá ṣe sọ nísìn. Ṣùgbọ́n nílà akáyè yẹn ní mọ̀ pọ̀lọ́ adé fi jìnnà jìnnà nípa àwọn kan yìí báyìí. Bá tó àgbọ̀lẹ́ náà àfa nǹkan tó fi ṣọgbọ́n nínú gbèsè ayé abẹ́ Ọlọ́run bá lè kí ọlá, bó tilẹ̀ òkè ìyà kó kéré tó ní ìyà ayé, ọlọ́mọdé ká jẹ ìyà sáré, ọlọ́mọdé ò tọ́ sí wa. Gbọ̀ngbà kìámà, ọlọ́mọdé ká jẹ. Ká tó sọ pé iná fún rẹ̀, iná kò yọ ọmọ èèyàn, kò bá wa lára mu. Ẹ̀rí kọ́lọ́mọdé àwọ̀ náà. Ọlọ́run dákun abẹ́ alọ́ ayé lọ ni ìgbàkigbà tábà kó láyé náà, àforíjì tó tọ́ ọlọ́fíìsì sọ́dá fẹ́ni kọ̀ọ̀kan wa. La ilaha illallah tó tọ́ tí ń la kó nu ìyá Ọlọ́run yányán tí kò nú ẹ̀mí, Ọlọ́run dákun abẹ́ ni sọ́dá fẹ́ni kọ̀ọ̀kan wa. Wala àna Ọlọ́run àtẹ̀kùn méjì rẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Allah.